Tí ìrí Tani Olohun gbà jáde látijọ́ yìí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ̀yin people yìí, ẹ kàn ń pariwo lásán ni, ẹ kàn ní ẹnu lásán, ẹ kàn ń lẹ́nu bíi tàjàkàrà ni. Láti jọ yín sìn, ẹ tún rí Tani Olohun gbà jáde. Case ẹ̀ tún wáyé lónìí, September 12. Nísìnyí báyìí, wọ́n tún dá padà sí remand. À ń sọ fún yín, nígbà tí Sowore dá sọ̀rọ̀ yìí, gbogbo yín pariwo, "Sowore ti dá sí, ó yá, Sowore ti dá sí." Sowore ó sọ wípé bàbá Fẹ́mi Fálànà, àwọn ti lọ bá bàbá Fẹ́mi Fálànà, bàbá Fẹ́mi Fálànà dẹ̀ máa file application fún bail ẹ̀. Èmi mọ̀ wípé bàbá Fẹ́mi Fálànà ò lè ráyè tiyín. Bàbá Fẹ́mi Fálànà, wọ́n lè ráyè tiyín. Bàbá Fẹ́mi Fálànà ò lè já rank wọn débi pé irú case Tani Olohun yẹn lọ́mọ wa sọ wípé àwọn fẹ́ ṣe. Tẹ́ bá wò dáadáa, ẹ máa rí pé bàbá Fẹ́mi Fálànà ò tí ì dá sọ́rọ̀ yẹn. Bàbá Fẹ́mi Fálànà, àwọn náà ti rí wípé Tani Olohun jẹ̀bi. Ṣé wọn pé bàbá Fẹ́mi Fálànà àgbà lọ́ọ̀yà ni wọ́n, wọn kì í ṣe ọmọdé nínú lọ́ọ̀yà. Àbẹ́mọ̀ bẹ́ẹ̀, wọn kì í ṣe ọmọdé nínú lọ́ọ̀yà. Bàbá yẹn ti mọ̀ wípé case yẹn, Tani Olohun jẹ̀bi ni bàbá yẹn ò ṣe dá sọ̀rọ̀ yẹn. Ṣe rò pé àwọn lọ́ọ̀yà lọrin kéré nínú ayé ni? Àwọn lọ́ọ̀yà lọrin ò kéré nínú ayé. Ẹ̀yin ẹ̀ wò, láti jọ ìsìn ẹ̀ tí ì rí gbà jáde. Kí ló dé tẹ̀ tí ì rí gbà jáde? Ọ̀pọ̀ gbogbo ẹnu tẹ̀ ń ní, ọ̀pọ̀ gbogbo ariwo tẹ̀ ń pa, ẹ̀ rí gbà jáde láti jọ ẹ̀. Èní ìsìn, wọn ò tún fún ní bail lẹ́ni ègé, wọn tún dá padà sí remand. Kí ló dé? Wáyé tó fi rí bẹ́ẹ̀? Ẹ̀yin people yìí, ẹ sọ fọmọdé yìí, ẹ sọ fọmọ Tani Olohun yìí, ẹ sọ fún kó bẹ̀bẹ̀. Ìgbéraga tó ń ṣe ló sì ń dá dúró sínú ibi tó wà yẹn. Ìgbéraga tó ń ṣe, ìgbéraga tó ń ṣe ló dá dúró síbi tó wà yẹn. Màá play fídíò ohun tó ṣẹlẹ̀ ní kóòtù lónìí, màá play fún yín ohun tó ṣẹlẹ̀ ní kóòtù lónìí, màá play. So ohun tó sì ń dá ọmọ yẹn dúró síbi tó wà yẹn, ìgbéraga. Ìwọ ẹ̀gbọ́n Tani Olohun, wọ́n tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ tó pèrè láàfáà, ó wá jáde síta, wọ́n wá ń sọ wípé Tani Olohun sọ wípé kí anybody má bóun bẹ̀bẹ̀ o. Tani Olohun sọ wípé kí anybody má bóun bẹ̀bẹ̀ o. Ah, ó dẹ̀ tún sọ, ó tún wá sọ wípé tó bá rí anybody tó ń bẹ̀bẹ̀ pé Tani Olohun ò rán wọn o. Ṣé o mọ̀ pé òun dákún problem ọmọ yẹn? Ìwọ ẹ̀gbọ́n Tani Olohun yẹn, òun dákún problem àbúrò ẹ̀ ni, òun dákún problem ẹ̀ ni. Àwọn ẹ̀ṣẹ̀ tí Tani Olohun ṣẹ̀, defamation of character ni. Kò lè rí, kò sí evidence tó fẹ́ fi back anyone nínú ẹ̀. Tani Olohun, kò sí evidence tó lè fi back anyone nínú gbogbo ṣẹ̀ tó ṣẹ̀ yẹn. Kò ní evidence. Nǹkan tí yóò bá ní evidence lèèyàn máa ń dúró lé lórí. Ó gbọ́, ohun tí yóò bá ní evidence, ohun tí yóò bá ní evidence lèèyàn máa ń dúró lé lórí. Ṣùgbọ́n case Tani Olohun yẹn, Tani Olohun ò ní evidence. Ẹ kò fẹ́ rán ọmọ yẹn lẹ́wọ̀n ni, ẹ fẹ́ wọn lẹ́wọ̀n ni, torí pé Tani Olohun ò ní evidence. Gbogbo nǹkan tó sọ pátápátá nípa àwọn àfáà yẹn, kò ní evidence, kò ní evidence ọ̀kan bẹ́ẹ̀. Nísìn, case méjì péré ló ṣe àlọ́run bá tí ò ti jáde ńbẹ̀, case méjì péré. Ẹ wá wo àdúrú cases tó wà ńlẹ̀, ẹ wá àdúrú case tó wà ńlẹ̀. Tí Ṣéhù Làbíbù sì máa bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Tí Ṣéhù Làbíbù yẹn náà dẹ̀ lé, ó parọ́ mọ́ wọn wípé wọ́n lọ báyọ̀ sùn, wọ́n bá wèrè sùn nínú uncompleted building. Níbo ló ti fẹ́ rí evidence ẹ̀? Mo béèrè, níbo ló ti fẹ́ rí evidence ẹ̀? Ẹ sọ fọmọdé kó lọ bẹ̀bẹ̀, ẹni kó lọ bẹ̀bẹ̀, ẹni kó lọ bẹ̀bẹ̀. You can't go to prison. Níbo ló wà báyìí? Prison kan ló wà ní. Tá bá sọ wípé remand, tó bá ní wọ́n gbìyànjú lọ sí remand, Akọ̀ ń pọ́nlé ni. Tó bá múyàn lọ sí remand, prison ló wà. Ibi táwọn prisoner, ibi tí wọ́n wà lòun náà wà. Ìyàtọ̀ tó kọ̀ wà láàárín wọn ni wípé wọn ò tí ì daṣọ fóun o. Kì í ṣe pé bóyá tó bá remand èèyàn, kì í ṣe pé bóyá wọ́n máa lọ gbé ẹnìyẹn sí ibi tó wà special. No, ibi táwọn ní prison wà náà ló máa fi sí. Ohun táwọn prisoner ń jẹ ló máa máa jẹ, nǹkan táwọn prisoner mu ló máa máa mu, nǹkan táwọn prisoner ṣe ló máa máa ṣe. Kí ni ló máa máa ṣe? So ẹ sọ fọmọdé kó lọ bẹ̀bẹ̀, ẹ sọ fún kó lọ bẹ̀bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment òṣì yẹn, tó ń comment pé go and find work yẹn, mi ò ráyè tí yín. Mi ò ṣe kí ni, mi ò ráyè tí yín. Ṣé gbọ́? Mi ò ráyè tí yín. Tí wọ́n bá níṣẹ́ ni oníjókòó tì mí kó máa wò mí. Ṣèbí mi ò níṣẹ́, èmi dẹ̀ jókòó sórí Facebook, mi ò dẹ̀ níṣẹ́, àbí? Ẹ̀ wáì tí wọ́n fi wá ń wò mí, wáì tí wọ́n lè kúrò lórí péjì ẹni tí ò níṣẹ́? Ó sì mọ̀ pé ah, Yahya Gambari lazy boy ni, kò níṣẹ́. Wà á dẹ̀ kúrò lórí péjì pé ah, ọmọdé ò níṣẹ́, jẹ́ ń kúrò lórí péjì, má jẹ́ kí n wò ó jàre. Ṣùgbọ́n wàá jókòó síbẹ̀, wàá máa wò mí, wàá fẹ́ gbọ́rọ̀ mi. Ìdìrín ṣé ìwọ̀n yẹn ló wá níṣẹ́? Ẹ jẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní kọ́ọ̀tì lé níjàre. Ẹ jẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní kọ́ọ̀tì lé ní. Ẹ jẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní kọ́ọ̀tì lé ní.
Allah. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ní kóòtù ti tàná fi ní pé warahmatullahi wabarakatuh. Warahmatullahi wabarakatuh.
Alhamdulillah, a rí pé ìbéèrè tí mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ní níwòye àná, interview yín ní orí channel wa yìí lánàá lórí Sheikh Sakama Online TV pẹ̀lú bàbá wa Láòtí Inshallah.
Media.
Lánàá náà la interview yín bí.
Bẹ́ẹ̀ni.
Case kan ni ẹ ṣe lánàá, a tún rí i pé ẹ̀ ń ṣe mi lé ní. Ṣé ìkankan náà ni méjèèjì ni sà?
Nǹkan kan náà kọ́, torí pé n tí kóòtù tàná sọ náà nìyẹn pé case tó wà níwájú àwọn ó yàtọ̀ sí ti ní kóòtù ti tàná fi ní pé àwọn lágbára láti gbọ́ case tó wà níwájú àwọn. So eléyìí magistrate court leléyìí, upper area court ní tàná. So àmọ́ tọ́kàn wá ṣẹlẹ̀ lónìí ni pé issue bail rẹ̀ ni wọ́n gbé, àwọn ti file application fún bail Ta lọ́lọ́run.
Ṣé orally náà ni àbí?
Orally kọ́, wọ́n formally wọ́n file paper fún ni. Gẹ́gẹ́ bí law sì ń sọ pé commissioner of police ni ó pe ẹjọ́, prosecutor, commissioner of police, kí ni rank ẹ̀ náà? Supo àbí Supo Nasiru náà ni òun ló ń handle rẹ̀. Ẹnu tí àwa lọ́yà sí ti àwọn jàmá mùsùlùmí wọn kàn sí ni pé àwọn kàn mọ assist rẹ̀. Àwọn kan mìíràn tó yẹ kó wí tí ọba tí rántí wí, àwọn sáré sọ fún àbí ká kọ́lẹ̀ fún pé gbélé yìí náà, gbélé yìí náà, ọ̀ya cite law yìí. Ẹnu tá a lè ṣe nu kóòtù kàn lè rí àwa ni, kóòtù lè gbọ́ wa nírú ti tòní náà ló jẹ́ pé òun nìkan ló sọ̀rọ̀, ó sì takò dáadáa tó dùn má wa gan pé hàn pé kò tí ì yẹ kí kóòtù ọ sọ lẹ̀ at this stage ní ṣókí.
Ṣé lọ́ọ̀yà yìí náà, ṣé ìlú kan ni wọ́n ti lọ gbé wọn wá ní, àbí lọ́ọ̀yà lọrin náà tún ni tó ń gbé nínú lọrin náà ni lọ́ọ̀yà náà?
Ìlọrin náà ni, Ìlọrin náà ló ń gbé.
Ó lẹ́yìn Lọ́ọ̀yà lọrin ṣe wá rí bá wọn tó jẹ́ wípé ẹ̀ ẹ́ sọ nǹkan nù tẹ́ bá tilẹ̀ fẹ́ náà ni.
Ẹ̀bùn Ọlọ́run ni.
Alhamdulilayi.
Ẹ̀bùn Ọlọ́run ni, ẹ̀sà Ọlọ́run ni.
Tọ́ ní ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ó ní wípé kí ni àbábọ̀ bail rẹ̀?
Naam.
Mo fẹ́ kí gbogbo àwọn
Kóòtù tún sọ di ijọ́ 8, 19, fún ruling. So, ruling ni ruling lórí bail pé ṣé àwọn ò fún ní bail àbáwọn ò ní fún un. 19 ní kóòtù lóhùn ọ̀sọ̀ yẹn. Àmọ́ títí di 19 yẹn yóò sì wà níbẹ̀, títí di 20 tí kóòtù tàná ní apàdà wá, yóò sì wà, yóò wà níbẹ̀.
Ọ̀dọ̀ yìí ni pé fún àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bọ̀ wá tó yá káwọn ṣe Yorùbá ìlàkùnbà bí fún wa ní.
Ṣe rí sìn, ṣe rí pé ọ̀tọ̀ ni case tàná tí wọ́n lọ ṣe, ọ̀tọ̀ tún ni case tòní. Case tòní títí commissioner of police ni, case tàná títa àwọn àfáà ni. Ṣe rí pé case yẹn ó yàtọ̀ síra wọn? Ó ṣe kí ni? Ó yàtọ̀ síra wọn. Tẹ bá rẹni tó bá ń comment tó ń bú èébú mi báyìí, ẹ ṣáà fi wọ́n lẹ̀ o. Ẹ máa rí pé mi ò block wọn, ẹ fi wọ́n lẹ̀ o. Àwọn ni wọ́n ń wò wá o. Àwọn ló jẹ́ kó máa ní viewers, àwọn náà ló ń wò wá. So Tó bá comment tó ń bú ebú, àgbà tó ti comment tó ti ń bú ebú, tó ti ń ṣépè, ṣé ó lápá lára wa? Kàkà bẹ́ẹ̀, àbá tún fresh sí ni. Àbó òrí ni, àbó rí pé fine boy lọ́mọ ni. Láti sọ àlọ́ fi pè mí Fúlàní, mi ò dẹ̀ kí ṣe Fúlàní, ọlá pé mo fine ni, fine boy, fine boy, finest, finest. Torí ẹ̀ lọ́ fi pè mí Fúlàní, mi ò ṣe Fúlàní, ọlá pé mo fine lọ́ fi pè mí ní Fúlàní. Ẹ̀yin bíbù yìí, ẹ má jẹ́ kọ́mọdé yìí, ẹ má jẹ́ kó rot sẹ́wọ̀n, ẹ má jẹ́ kó rot sẹ́wọ̀n, ẹ má jẹ́ kó rot, ẹ má jẹ́ kó ṣe kí ni, ẹ má jẹ́ kó rot sẹ́wọ̀n. Ẹ ṣe nǹkan lé lórí, ẹ ṣe nǹkan lé lórí. Ẹ já máa gbọ́ lọ.
Few minutes.
Pẹ̀lú òyìnbó.
Okay, we greet all our viewers, and I am speaking on behalf of my colleagues, my engine rooms. My name is U.S. Imam. What happened today is at the magistrate court, which is different from that court of yesterday. At the magistrate court, an application for the bail of Tani Olohun has been filed. So the application was slated for today for hearing, which has just been concluded now. So the court has heard the application, but as it is the law, we the lawyers that are representing the Muslim Ummah are in court. But the practice, the law is that being a case filed by the Commissioner of Police, we can only be seen by the court, we cannot be heard. So the representative, the lawyer representing the Commissioner of Police argued against the bail, and he argued to our own satisfaction. He has proved his mettle to us. So as a result of this, the court has adjourned for the ruling on the issue of bail till 19th of September, which is next week, Tuesday. So, I am U.S.
Once again, your name, sir.
Imam.
Thank you, sir.
Thank you. Thank you very much.
Alhamdulillahi Rabbil Alamin. Lọ́yà Ibrahim Ọ̀dẹ́dẹ́lé, inshallah, ọ̀kan lára àwọn Muslim lawyer ní Ìlọrin ni wọ́n. Mo fẹ́ kẹ́yìn náà bá wa sọ kẹ́límọ̀ kan àbí méjì lórí ọ̀rọ̀ yìí, àti wípé ìmọ̀ràn wo lẹ ní fún ẹni tí ó bá ṣerú ẹ̀ṣẹ̀ tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kan ọkùnrin tí a torí rẹ̀ wá yìí. Irú ìmọ̀ràn wo lẹ ní fún wa?
Ẹ ṣé gan, a dúpẹ́ púpọ̀. Gẹ́gẹ́ bí àwọn ọ̀gá wa wọ́n ti sọ̀rọ̀, àwọn ọ̀gá wa US Imam, àwọn ni wọ́n lead wa níbi case Ta lọ́lọ́run, àtèyí tí à ń ṣe níbí, àtèyí tí à ń ṣe ní Upper Area Court. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wíìn náà ń bíbà ya kan lè farahàn ni gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tó ń support pé ká mú Ta lọ́lọ́run kó lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ fọ́lọ́run, bóyá Ọlọ́run á lè foríjì yìí, torí pé ọba aláàánú lọ́lọ́run. So kì í ṣe pé a lè wí nǹkan kan, but a lè mọ tipping ní àwọn point tó bá yẹ kí prosecution sọ àti mọ́ sọ yìí, sọ yìí, gbé yìí wá, mọ́ ti gbé yìí wá, káwa náà kàn máa guide ẹ̀ báyẹn to the right path. So gẹ́gẹ́ bí ìmọ̀ràn, ó ní pé fún gbogbo àwọn mùsùlùmí, akíra wa kú eríire lójú ọ̀nà tá a bára wa yìí, kọ́lọ́n kó mọ̀ mọ́ wa kó ń bẹ̀ láéláé. Ìsìláàmù, ẹ̀sìn tó rọrùn púpọ̀ ní ẹ̀sìn alá.
Mo ń bọ̀ o. Ẹ̀yin kan ẹ̀ ń sọ wípé kí wọ́n forgive Tani Olohun, kó forgive Tani Olohun. Ṣé ẹni tí ò tí ready, ẹni tí ò ready láti surrender, tí ò ready láti bẹ̀bẹ̀, òun ni kí wọ́n forgive? Ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Mo béèrè, ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Kí wọ́n foríjì ẹni tí ò ready láti surrender, ẹni tí ò ready láti bẹ̀bẹ̀, ibo ló ti ṣerú ẹ̀? Ẹ ìyá rẹ̀ jáde, àwọn family rẹ̀ kan jáde, gbogbo yìnyín ò kàn wá. Ẹni tó ṣẹ̀ gangan, ṣó ready láti tọrọ àforíjì? Tí ò bá ti ready láti tọrọ àforíjì, á pẹ́ ń bẹ́ẹ̀. Ẹ kó máa ṣe ìgbéraga nìṣó, kó máa ṣe ìgbéraga nìṣó, ó máa pẹ́ ń bẹ́ẹ̀. Ẹ kí ni ó máa pẹ́ ń bẹ́ẹ̀? Ẹ kò máa sọ̀rọ̀ míì ni pé ẹ kí wọ́n foríjì, kí wọ́n foríjì. Àwọn kan sọ wípé èmi Yahya Gambari, èmi ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n lè mi ṣe jù báyẹn lọ, orí ti dàrú. Ṣé èmi ò bẹ̀bẹ̀? Tẹ́mi bá ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣé mi ò bẹ̀bẹ̀? Mo béèrè, ṣé mi ò bẹ̀bẹ̀? Ṣé mi ò bẹ̀bẹ̀ lórí media?
Gbogbo àfa kọ̀ọ̀kan tí mo bú pátápátá ni mo gbé fọ́tò wọn sẹ́gbẹ̀ẹ́, tí mo dẹ̀ tọrọ apology, tí mo dẹ̀ kó gbogbo ọ̀rọ̀ tí mo sọ nípa wọn, gbogbo ẹ̀ pátápátá ni mo kó jẹ. Mo kó gbogbo ẹ̀ jẹ, gbogbo pátá ni mo kó jẹ. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ nípa wọn, gbogbo ẹ̀ pátá ni mo kó jẹ, tí mo dẹ̀ tọrọ àforíjì. So ẹ wá retí pé kí wọ́n foríjì ẹni tí ò ti ready láti tọrọ àforíjì? Ibo láti ṣe wẹ̀? Kí gbogbo ayé yìí kí wọ́n bá bẹ̀bẹ̀ tóun fún rẹ̀ tí ò bá ì tí ready láti tọrọ àforíjì, kò kàn wá. Ó máa pẹ́ ń bẹ̀, yóò pẹ́ ń bẹ̀ dáadáa.
Ni ẹ̀sìn tó ti gbé òfin bá ṣe máa lò gbésí ayé wa látọ̀dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí manual táwọn olóyìnbó náà máa ń ṣe sí gbogbo electronics àti gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, pé báyìí lẹ ṣe lè máa lò ó tẹ́ bá fẹ́ kó tọ́jọ́, báyìí lẹ ṣe lè máa lò ó tẹ́ bá fẹ́ ṣòfò owó yín lára nǹkan tẹ́ rà yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làlùkùránì yìí jẹ́ fún wa. A sì fẹ́ kí àwọn mùsùlùmí ká mọ̀ ní bàbàrà, ká sì mọ̀ gẹ́gẹ́ bí ojú ọ̀nà tí Ọlọ́run fún ìran míì, àyàfi mùsùlùmí nìkan lọ́run fi dá lọ́lá. Ó ti fún wa pé gbogbo tá a bá sọ, inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula, ba'da al-isti'adha wal basmala. Ẹ̀rí ó ní ojú ríran wa tá a fi ríran, ká sọ, ká mọ̀rún tá a máa rí, ká mọ̀rún tá a máa wò níran, ọkàn wa tá a máa fi ronú, ká sọ, ká mọ̀rún tá a máa rò. Bá ní bọ́kàn bá ti bàjẹ́, gbogbo ara yòókù náà bàjẹ́. Ọkàn ta lọ́lọ́run ló bàjẹ́ ni gbogbo nǹkan fi ń bàjẹ́ fún báyìí. So bí mùsùlùmí bá ń bẹ, kó dúró tọ́lọ́run dáadáa, ká sì mọ tá a bá máa fi etí wa gbọ́, ká má gbọ́ gbọ́kúgbọ́. Ó fi hàn pé tá a bá rírí kúrí, tá a gbọ́ gbọ́kúgbọ́, a ní máa sọ̀sọ́kúsọ. So ìsọkúsọ iná ló gbé débi tó dé yìí. So káà mùsùlùmí ká sọ ahọ́n wa. Ọlọ́ọ̀bá ló sọ wa lára kó ń bẹ̀. A sì dúpẹ́ pé a ti ń lò ó, ń sì ń jẹ́ fún wa. Ọlọ́run mọ́sàájú máa jẹ́ fún wa sí bákan náà. Bákan náà, nípasẹ̀ ká fi òfin, ká fi ẹsẹ̀ òfin, ká fi tọ́ gbogbo tó máa ń ṣẹlẹ̀, mùsùlùmí lọ́lọ́run fi dá lọ́lá. Àìsàn oníjàgídíjàgan o, àìsàn ìsapààyàn gẹ́gẹ́ bí àwọn èèyàn, àwọn ọ̀tá Islam bí wọ́n ti ń tàgì wa lénìí. Àìsàn oníjàgídíjà àti ìsapààyàn iná ló jẹ́ ká máa fẹ́ ṣe. Àmọ́ tírú eléyìí bá ṣẹlẹ̀ nílẹ̀ ibòmíì, àmọ́rú tó lè ti tẹ̀yìn ẹ̀ jábọ́. Kódà ẹni tó ṣe tí ò tó báyìí, there was one Deborah, àmọ́ tó ti tẹ̀yìn ẹ̀ jábọ́. So ẹ̀yìn òkú là ń fárí. So ń pàṣẹ pé mùsùlùmí ń lo ìlànà tọ́lọ́run bá gbé fún wa, iná ni a fi ń ṣe gbogbo ẹ̀ ní létòlétò àti lẹ́sọ̀lẹ́sọ̀ báyìí. Adúpẹ́ gọ́sà, adúpẹ́ ilé ṣeun o.
Àbákọ́lá anábì lọ́dọ̀ Ọlọ́run. A máa lọ sí ọ̀dọ̀ bàbá ń Bàrígà ká lọ gbọ́.
Kankan o, ẹ má ṣe kankan o. Yorùbá ní bàbá jèkú kọ́ pé láwo sẹ́yìn tó máa gbọ́n.
Nǹkan tí mo sọ fún yín nìyẹn. Ṣètìlẹ́ àwọn tí ẹ̀ rí yẹn, àwọn lọ́lọ́ ń kó sí abẹ́ àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn, lọ́n fi wọ́n ní ọkàn balẹ̀ nítorí ohun tí wọ́n fẹ́ lò wọ́n fún. Wọ́n ti lu ẹnìkan lánàá, ó níbi tó wà lẹ́ni o.
Wọ́n lu ẹnìkan lánàá.
Ó níbi tó wà lẹ́ni. Wọ́n lu ẹnìkan lánàá, ó níbi tó wà lẹ́ni. Tó bá yá náà bọ̀ tí wọ́n rí òun náà tí wọ́n eléyìí náà tó dúró, ọmọ Yorùbá, ọmọ ṣe gbá kan ni lọ́tún rò pé ẹ jẹ́ ká tún kó sábẹ́ eléyìí náà, ẹgẹ́ ti bẹ́ẹ̀ náà. Bọ̀tà mọ́ Ìlọrin kọjá ní tí wọ́n ń ṣe yẹn. Mo fi ọba tó dá mi, mo fi ṣe ẹlẹ́rìí. Ìlọrin tọ́lọ̀ bá mú kóònù Nàìjíríà, ó ṣe Nàìjíríà. Mo fi gbogbo ẹnu ni mo fi sọ. Tọ́lọ̀ bá mú kúrò nínú Nàìjíríà, tẹ bá rò pé ẹkọ̀ fẹ́ yọ Ìlọrin yẹn pé ó yá o, Ìlọrin o, àtẹ̀fẹ́jọ́ tó jẹ́ bẹ́ẹ̀ mọ̀, wàláhì ó pọ́sùn kó wá sí Nàìjíríà mọ̀. Kì í ṣe kékeré. Ibi tàbí ẹ ń bìlìbù pé ẹ fẹ́ dojú kọ yẹn, ibẹ̀ gangan ní ibẹ̀ gangan gangan gangan, ibẹ̀ àánú Ọlọ́run láàárín látara bẹ̀ sí Nàìjíríà. Ibẹ̀ gangan ní transformer tí bàrí tí Nàìjíríà. Àṣírí mo sọ fún yín yẹn, àṣírí tí rírí àṣírí iná Nàìjíríà tálùbáríkà tó fi dàbẹ̀ ní pé kò sí irú kankan ní Áfíríkà tàbí ipò Áfíríkà, ibi tó wà nìyẹn. Bọ́tọ́ lè rí.
Ṣé ẹ̀yin náà ṣé ẹ̀yin gbọ́dọ̀ sí bàbá Bariga sọ? Ẹ rí pé ọ̀rọ̀ ńlá ni bàbá Bariga sọ, ọ̀rọ̀ ńlá ni bàbá Bariga sọ. Wàláì, wọ́n fẹ́ tí ọmọ yẹn débi tí ò ti ní dé mọ́. Wọ́n fẹ́ tí lọ síbi, wọ́n fẹ́ tí lọ sí àjọ àrèmábọ̀. Wọ́n fẹ́ rún ọmọ yẹn dẹ́wọ̀n báyìí, wọ́n fẹ́ tí dé ẹnu ẹ̀wọ̀n báyìí, wọ́n fẹ́ tí débẹ̀ nítorí pé nǹkan tó mọdé ìṣe Kò léèdì fún gbogbo ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni Bàbá Bariga sọ mí báyìí, wàláhì òótọ́ ọ̀rọ̀ ni. Òótọ́ ni Bàbá Bariga sọ mí. Jẹ́ ń dá padà sẹ́yìn díẹ̀. Bàbá Bariga wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ bí. Bàbá Bariga tó jẹ́ president Ògo Ìlọrin gangan tó wà, tó jẹ́ sí pé àwọn gangan ni wọ́n gbé Tani Olohun, àwọn gangan ni wọ́n gbé Tani Olohun. Bàbá Bariga, àwọn gangan ni wọ́n gbé Tani Olohun. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ fẹ́ ti ọmọ yẹn dẹ́wọ̀n.
Kan ni ẹ lọ́tún rò pé ẹ jẹ́ ká tún kó sábẹ́ eléyìí náà, ẹgẹ́ ti bẹ́ẹ̀ náà, but àmọ́ Ìlọrin kọjá ní tí wọ́n ń ṣe yẹn. Mo fi ọba tó dá mi, mo fi ṣe ẹlẹ́rìí. Ìlọrin tọ́lọ̀ bá mú kóònù Nàìjíríà, àìkó ṣe Nàìjíríà. Mo fi gbogbo ẹnu ni mo fi sọ. Tọ́lọ̀ bá mú kúrò nínú Nàìjíríà, tẹ bá rò pé ẹ kò fẹ́ yọ Ìlọrin yẹn pé ó yá o, Ìlọrin o, àtẹ̀fẹ́jọ́ tó jẹ́ bẹ́ẹ̀ mọ̀, wàláì ó pọ́sùn kò wá sí Nàìjíríà mọ̀. Kì í ṣe kékeré. Ibi tàbí ẹ̀ ń bìlìbù pé ẹ fẹ́ dojú kọ yẹn, ibẹ̀ gangan ní ibẹ̀ gangan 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 ibẹ̀ àánú Ọlọ́run láàárín látara bẹ̀ sí Nàìjíríà. Ibẹ̀ gangan ní transformer tí bàrí tí Nàìjíríà, àṣírí mo sọ fún yín yẹn, àṣírí tí àṣírí iná Nàìjíríà tálùbáríkà tó fi dàbẹ̀ ní pé kò sí irú kankan ní Áfíríkà tàbí ipò Áfíríkà, ibi tó wà nìyẹn. Bọ̀tọ̀ lè rí bẹ́ẹ̀ o.
Confam ni Bàbá Bariga sọ, wàláì confam gidi ni Bàbá Bariga sọ. Yes, Ìlọrin òkèrè. Ah, ìlú Ìlọrin nílùú mi, júwe ìlú rẹ̀ káwo bó ṣe rí. Gíga mi ìlú Kùránì, tẹ̀gàn kọ́ kò sírú ẹ̀ láyé. Ìlú Ìlọrin nílùú mi, júwe ìlú rẹ̀ káwo bó ṣe rí. Gíga mi ìlú Kùránì, tẹ̀gàn kọ́ kò sírú ẹ̀ láyé.
Ipa sọ dùn, ẹni wọ́n dùn, ẹni wọ́n pọ̀, ẹ̀jẹ̀ ti bẹ́ẹ̀ yẹn, but kọ́ lọ béèrè gbogbo òtàn, nítorí ó níbi ó ní nǹkan tó fi tẹ ìlú oníkálukú dúró. Ẹ̀jẹ̀ ti bẹ́ẹ̀ sí, àmọ́ tó fi tẹ bíi ètò lágbára ni.
Ó yàtọ̀ sí tí wọ́n fi tẹ.
Ẹ jẹ́ kọ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwọn sàkámọ̀.
Ẹ fi Nàìjíríà, ẹ fi Ìlọrin lẹ̀.
Alhamdulilayi, Baba Bariga ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹ kàn ṣàdúà fún Ìlọrin, ẹ kàn ṣàdúà.
Ìlọrin gangan, àdúrà tó ń ṣe gangan ní Ìlọrin.
Alhamdulilayi.
Àdúrà tí bá kọjí ní ayé mi láyé, tí bá rántí pé ọmọ Ìlọrin ni mí, ẹ̀mí mi á dẹ̀ balẹ̀. Ìgbẹ́ mo kọ̀ rántí pé ọmọ Ìlọrin ni mí o, Ìlọrin ló ti bí mi o, Ìlọrin ni wọ́n ti bí bàbá mi, Ìlọrin ló ti bí ìyá mi. Èmi gangan wọn wá ṣe mistake lọ bí mi síbòmí, wọ́n tún bí mi sí Ìlọrin. Kò ságbára kan tí bàbá ń Bariga ń lò, bàbá Bariga ò súpà jù kankan lọ, Ìlọrin gangan ní súpà ẹ̀.
Allahu akbar.
Ẹ wá ní kí wá lajúlẹ̀, ah, kò possible now.
Ọlọ́run bá wa sàn.
Ẹ̀jẹ̀ ti bẹ̀, kò possible. Bọ́ ní kálukú, ẹ jẹ́ ká gbẹ́jẹ́ fún orí. Ẹ fi Ìlọrin, ẹ fi sílẹ̀. Àwa tá a jẹ́ ọmọ Ìlọrin là ń sọ fún yín pé ẹ fi wá lẹ̀, ẹ fi wá sílẹ̀. Ìlọrin ilẹ̀ Yorùbá ní, ilẹ̀ Tápà ní, ẹ fi wá lẹ̀, ẹ fi wá lẹ̀. Àwa ń gbé pẹ̀lú rọrùn, àwọn ò fẹ́ jà, bọ̀tẹ̀ ń dó pé ẹ fẹ́ jà. Tó bá dẹ̀ fẹ́ jà, omi ìgbò fẹ́ bọ́lọ̀ jà nìyẹn, nítorí bọ́lọ̀ ló ṣe lọ́rí bó ṣe ṣe yìí. Àwa Tàdé ń gbé bẹ́ẹ̀, a kọ̀ǹpléènì. Ṣebí tí tẹ̀tẹ̀ gbóná tí èmi rò pé tí ìlú kan tó bá fẹ́ di pé ó fẹ́ fa wàhálà, ṣèbáwọn aráàlú ló máa dìde ìpè òkè nǹkan tó ń wà lùwàyò àfẹ́mọ́sẹ̀ láwọn àti àwọn èèyàn pé dákọ̀ ẹgbà wà ẹjọ́. Gbogbo ìlú tó ti gbàjọba láyé, ṣèbí mọ̀ sí gbogbo àwọn aráàlú ni, ọmọ ìlú ni. Ó ṣe máa wá jẹ ikọ́ tí mo fẹ́ kí gbogbo èèyàn kẹwù nìyẹn. Ẹ lọ gbogbo àwọn tó ń wọ bí tó ń wọ bí ìsìn, àwọn ará àtàrí wọn ń sọmọ Ìlọrin. Èyí tó bá wọn kó ọmọ Ìlọrin ẹ jẹ́ kó jáde síta, kókò sọ pé ọmọ Ìlọrin ni mí o, káàdì mọ̀ pé báyìí ni ó ti tán. A máa mọ̀ pé ah, bóyá ara ní nìyẹn. Ẹ fi ibẹ̀ yẹn lẹ̀ nínú tọ́lọ́ fi ṣàánú Nàìjíríà, tí gbogbo ordinary people bá mọ̀, gbogbo àwọn ìjọba mọ̀ pé ibi tọ́lọ́ fi ṣàánú Nàìjíríà nìyẹn o. Ẹ̀dẹ̀ má tí wọ́n ti kùtì, ẹ má tí wọ́n ti kùtì o. Ìlọrin bíi àánú Ọlọ́run ní fún Nàìjíríà o. Gbogbo òwò tó fẹ́ máa gbégbékúgbé wá táì, Ìlọrin ló ń pè bí o.
Ṣọ́ra ẹ̀.
Wọ́n ní àdásà fi àmọ̀rí náà á sá máa lè sàmì
Lẹ́sẹ̀ nínú rọ́dù.
Àjẹmọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, bàbá bàbá àti gbóhùn wọn.
Alhamdulillahi Rabbil Alamin. Inshallah. Al-Markazi. Inshallah al-Karim. Inshallah. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu sádọ̀dọ̀ tiwa yẹn. A máa wá lọ sọ́dọ̀ àwọn lọ́ọ̀yà tọ̀dọ̀ tiwọn náà, àwọn lọ́ọ̀yà Tani Olohun. A máa lọ gbọ́kọ̀ táwọn náà sọ lénìí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Tani Olohun lódodo, ẹni kọ́mọ yẹn lọ bẹ̀bẹ̀, ẹni kó lọ bẹ̀bẹ̀, ẹni kó lọ bẹ̀bẹ̀, ẹni kó lọ bẹ̀bẹ̀. Ẹ má ti ọmọdé yìí, ẹ má ti dé wọn. Ìwọ admin Tani Olohun, ẹ má rán ọmọdé yìí lọ sẹ́wọ̀n. Ẹni kọ́ ọmọdé yìí lọ bẹ̀bẹ̀. Ọmọdé yìí kéré gan. Nǹkan tó ń ṣe yẹn, nǹkan tí Tani Olohun ṣe yẹn, kò lè rí. Èmi tó tún sọ pé kò lè rí evidence ẹ̀ láyé. Wàláì, gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, kò lè rí evidence ẹ̀. Ẹ jẹ́ kọ́mọdé lọ bẹ̀bẹ̀. Ọmọdé iṣẹ́ gan, ó ṣe.
ربنا آتنا في الدنيا.
Mo ń bọ̀. Ẹni kí Tani Olohun, ẹni kó lọ bẹ̀bẹ̀, ẹni kí kíni, ẹni kó lọ bẹ̀bẹ̀. Ah, ẹni kó lọ bẹ̀bẹ̀, ẹni kó lọ bẹ̀bẹ̀, ẹni kọ́mọdé yìí lọ bẹ̀bẹ̀. Hey. Àwọn ò ní sọ ju báyẹn lọ. Ẹni kó lọ bẹ̀bẹ̀, ẹni kó lọ jẹ́ kíni, ẹni kó lọ bẹ̀bẹ̀.
Yandex BT Creator.
Ìlọrin, Ìlọrin, ìlú tó kún fún wàrà máa fi ìlú mi yangàn.
Ìlọrin gẹ̀rí àlìmí, Ìlọrin.
Gèrè Álímì, Gèrè Álímì, Gbèsùlì límì tàbí fìmọ̀ dọ́là.
Ìlọrin gẹ̀rí àlìmí, Ìlọrin.
Àlá iná máa lè lọrin. Malidatan aminan wà máa ń kọ́là aminan súnmọ́ àmì Ìlọrin.
Ìlọrin gẹ̀rí àlìmí, Ìlọrin.
Ẹ̀bà Ìlọrin ni mí fa, mi ò lè gbé pamọ́ fa Ìlọrin lóko owó mi. Àwọn òṣìfìlà ní mọ́ṣáláṣí Ìlọrin, odògùn àgbáyé o. Kò gbọ́dọ̀ sí ní lẹ́nu ohun tí ó bá ti yàn lójú Ìlọrin ni mí fa.
Ìlọrin gẹ̀rí àlìmí, Ìlọrin.
Ìlọrin Fàṣùkìrò lẹ́bí ya àmìrà. Ìlọrin tátọ̀ yàrá àzá fífìlàdì Ìlọrin náà ẹ ṣe ṣéhùn fábà Ìlọrin.
Ṣé wọn lọ́wọ́ yá sí mú ká mi lọ́nà?
Ìṣọ̀lá ayé làbọ̀wọ̀ Ibrahim ọba wa.
Ilé Alímì má dàrú kárí bàbá pẹ́.
Báwa sọ ààrẹ mú òpó bàbá táwa ń rí sábà. Àfi sọ́kùnmù lọ.
Yá ṣe wọ́n dìbò.
Bàbá wa Mọ̀dìbò Ìlọrin.
Yá ṣe wọ́n dìbò.
Bùnú Ṣéhù Alimi.
Yá ṣe wọ́n dìbò.
Àlìwáládùn Ṣéhù Àbí.
Yá ṣe wọ́n dìbò.
Tọ̀wílì Múraka.
Yá ṣe wọ́n dìbò.
Wàá fi yá wa rísíkọ̀.
Yá ṣe wọ́n dìbò.
Alọ́lá tọ́ ibà.
Yá ṣe wọ́n dìbò.
Ẹlẹ́yinjú àánú.
Yá ṣe wọ́n dìbò.
Ọlọ́lá tó fi ń ṣàánú.
Yá ṣe wọ́n dìbò.
Ọkọ̀ nànà Aisha.
Yá ṣe wọ́n dìbò.
Bàbá Abubakar.
Yá ṣe wọ́n dìbò.
Bàmí bàbá tó.
Fẹ́ jó ní ká tó continue.
Yandex BT Creator.
Ìlọrin, Ìlọrin, ìlú tó kún fún wàrà máa fi ìlú mi yangàn.
Ìlọrin gẹ́gẹ́ Àlìmí, Ìlọrin.
Gèrè Álímì, Gèrè Álímì, Tẹ̀sùlì Álímì tàbí fìmọ̀ dọ́là.
Ìlọrin gẹ́gẹ́ Àlìmí, Ìlọrin.
Àlá iná máa lè lọrin. Málídàtàn àmìnàn wà máa ń kọ́là. Àmìnàn súnmọ́ àmì Ìlọrin.
Gẹ́gẹ́ Àlìmí, Ìlọrin.
Ẹ̀bà Ìlọrin ni mí fa, mi ò lè gbé pamọ́ fa, Ìlọrin lóko owó mi. Àwọn òṣìfìlà ní mọ́ṣáláṣí Ìlọrin, odògbò àgbáyé o. Kò gbọ́dọ̀ sí ní lẹ́nu ohun tí ó bá ti yàn lójú, Ìlọrin ni mí fa.
Ìlọrin gẹ́gẹ́ Àlìmí, Ìlọrin.
Ìlọrin ọ̀ṣunkírọ̀ lẹ́bí ya àmìrà Ìlọrin tátọ̀ yàrá àzá fíbìláàdì Ìlọrin náà ẹ ṣe ṣéwù fábà Ìlọrin.
Ṣéwù wọn lọ́wọ́ yá sí mú kàmí lọ́nà.
Láyé làbọ̀wọ̀ Ibrahim ọba wa.
Ilé Alímì má dàrú kárí bàbá pẹ́.
Báwa sọ ààrẹ mú òpó bàbá táwa ń rí sábà àfisọ́kùnmù lọ.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Bàbá wa Mọ́dìbò Ìlọrin.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Bùnú Ṣéhù Alimi.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Àlìwáládùn Ṣéhù Àbí.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Tọ̀wílì Umuraka.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Wàá fi yá wa rísíkọ̀.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Alọ́lá tọ́ ibà.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Ẹlẹ́yinjú àánú.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Ọlọ́lá tó fi ṣàánú.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Ọkọ̀ nànà Aisha.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Bàbá Abubakar.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Bàmí bàbá Tọ́yíbà.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Bàbá Àgbékẹ́ kárí yín pẹ́.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Kájọlá yín pẹ́ bàbá wa.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Kẹ́mi Ọlọ́gùn bàbá wa.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Ẹ bá mi kàrẹ́ mú òpó.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Òpóró sọ òpó pàjá o.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Àrẹ̀mú ọmọ arókì láṣọ.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Yá Ṣéhù Mọ́dìbò.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Àyà Ṣéhù Mọ́dìbò.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Àbíkẹ́ mú iná ló ń kí.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Mọ́dìbò Àlì lórí.
Yá ṣe wọ́n mọ́dìbò.
Summer takes you. Enjoy offers from merchants worldwide with your Polaris Visa card. Visit Polaris.
Ẹ jẹ́ ká wá play ọ̀rọ̀ tí lọ́ọ̀yà wọn sọ, tí lọ́ọ̀yà tàwọn oníṣẹ̀ṣe, ohun tí lọ́ọ̀yà wọn sọ, jẹ́ ká play ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ìlọrin, ah ah, Ìlọrin, ìlú tó ṣe fáàrí ni. Wọ́n ní play the music again. Ah, music yẹn dùn gan. Ẹ jẹ́ n tún play lẹ́ẹ̀kan sí. Ah, orin yẹn dùn gan. Ìlọrin, ìlú tó ṣe fáàrí ni. Ah, Ìlọrin, eh, kí ló ń fi Ìlọrin pè? Kí ló ń fi Ìlọrin pè? Mo béèrè, kí ló ń fi Ìlọrin pè? Ẹ no, mo béèrè ni o, kí ló ń fi Ìlọrin pè? Ìlọrin, ìlú tó ṣe fáàrí ni. Ah, ìlú tó kún fún wàrà àtàwọn ọlọ́lá. Ìlọrin, ẹ wọ́n fẹ́ máa mú Ìlọrin ṣeré. Ẹni tó bá fi orí gbá Ìlọrin, ah, ó ti forí gbá nǹkan láyé ẹ̀ ni. Wàláì, wípé ó lọ forí gbá Ìlọrin.
For a Moniepoint business account.
Open a bank account in your business name with Moniepoint.
Nancy took an adventure.